Àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, wọ́n mà ti ń fún gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà tàbí Ìgbòho Babádámì. Wọ́n mà ti ń gbà á ní ìmọ̀ràn, wọ́n sì ti ń fún un ní ìmọ̀ràn wípé bó bá di pé ètò ìdìbò ààrẹ bó ṣe ń súnmọ́lé báyìí, wọ́n ní kí Sunday Ìgbòho kó ṣe jẹ́jẹ́, kó sì má ṣe jẹ́ kí àwọn olóṣèlú kankan kó má ṣe jẹ́ kó lo òun o lásìkò ètò ìdìbò, nítorí pé àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n ní wọ́n léwu gidigidi, wọ́n sì ṣe fọkàn tán. Ìyẹn pé bí àwọn kan bá ń gba Sunday Ìgbòho nímọ̀ràn pé kó fẹ̀mí ìmoore hàn sáwọn olóṣèlú kan lórí bó ṣe padà sórílẹ̀-èdè Nàìjíríà kó sì ṣiṣẹ́ fún wọn lásìkò ètò ìdìbò, wọ́n ní bí Sunday Ìgbòho tó bá fi gbà, wọ́n ní kó má lọ ba orúkọ rere ẹ̀ jẹ́ láàrin àwọn ọmọ Yorùbá àti nílẹ̀ Yorùbá káàkiri àgbáyé. Ẹ rántí pé látọdún 2021 tí àwọn agbófinró tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó ti lọ kọlé ilé Sunday Ìgbòho lọ́nà àìtọ́ lọ́gànjọ́ òru ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kejì ọdún 2021, tó fẹ̀mí èèyàn méjì tó fi ṣòfò, tó ba òbítíbitì dúkìá oníye bílíọ̀nù mílíọ̀nù tó bà jẹ́ ní ilé Sunday Ìgbòho tó wà lágbègbè Sókà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó kó àwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ sí ìlú Àbújá tó tì wọ́n mọ́ ilé ìní Sunday Ìgbòho ló ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó sá kúrò, tó sì jẹ́ pé nígbà tó sá lọ sí ìlú Kútọ́nù lórílẹ̀‐èdè Benin Republic, níṣe ni wọ́n jù ú sí àtìmọ́lé níbẹ̀ kó tó di pé ó gba òmìnira, tó sì jẹ́ pé látìgbà náà ní ìjọba Nàìjíríà lábẹ́ olóògbé Muhammadu Buhari iná ti kéde Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀daràn tó ń wá. Kódà wọ́n tún gbẹ́sẹ̀ lé àwọn àkáǹtì ẹ̀ wípé kò ní lè ná àwọn owó tó jìṣẹ́ jìyà fún. Ṣùgbọ́n tó jẹ́ pé nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ẹni Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ni ó lọ ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí wọ́n ṣe ń wá Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọ̀daràn, tó sì bẹ̀ Tinubu pé kó gbé òfin náà kúrò lórí Sunday Ìgbòho, wípé kì í ṣe ọ̀daràn tó ń wá mọ́, kó sì jẹ́ kó láǹfààní láti padà sí orílẹ̀-èdè bàbá ẹ̀. Ṣá o, nínú ọ̀sẹ̀ tí a wà yìí, ìní Sunday Ìgbòho ló dé padà sórílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ti di ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba àpapọ̀ tí wọn kò wá mọ́ báyìí. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ Yorùbá káàkiri orí ẹ̀rọ ayélujára tí wọ́n ń sọ̀rọ̀, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ta ṣalábàápàdé, iná mà ti ń gba Sunday Ìgbòho nímọ̀ràn wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọwọ́ ẹ̀ o, wọ́n ní kó ṣọ́ra. Wọ́n ní pẹ̀lú bó ṣe ní èrò lẹ́yìn táwọn ọmọ Yorùbá fẹ́ràn ẹ̀, tí ètò ìdìbò sì ń bọ̀, àwọn olóṣèlú wọn á fẹ́ fà mọ́ra láti jẹ́ kí ó ṣàtìlẹ́yìn fún wọn, kí àwọn èrò tó wà lẹ́yìn ẹ̀ lè dìbò fún wọn. Wọ́n ní kí Sunday Ìgbòho kó ṣọ́ra o. Wọ́n ní bó bá mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá kò ṣeé béèrè fún mọ́ báyìí, ó léwu láti ṣe bẹ́ẹ̀ ká má bàa tó gbé. Wọ́n ní níṣe ni kó kú dákẹ́, kó máa wòran, kí ó sì má ṣe jẹ́ kí àwọn olóṣèlú kan bà orúkọ rere ẹ̀ jẹ́, nítorí pé ó bá fi di pé ó ń ṣàtìlẹ́yìn fún olóṣèlú kan tàbí ó ń kéde àtìlẹ́yìn, orúkọ rere ẹ̀ yóò máa parẹ́ lọ díẹ̀díẹ̀, nítorí pé gbogbo èèyàn kọ́ ẹni ó fẹ́ràn àwọn olóṣèlú. Gbogbo ọmọ Yorùbá ò sì lè ṣàtìlẹ́yìn fún olóṣèlú kan, yálà ó jẹ́ Yorùbá tàbí ọmọ ẹ̀yà míì.